Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ orúkọ tèmi, Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Eré kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí, bàbá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Ògúnnágbòǹgbò ni Dr. Lékan Sàlámì tí ń dátọ́ lẹ́nu ìpín. Iṣẹ́ kan ni mo fẹ́ fún wa, iṣẹ́ àtúndè tó máa ń tú gbogbo ìdè ara èèyàn, òun ni iṣẹ́ náà. Ìwọ tó yẹ pé o ti ń gbọ́ oríṣiríṣi nípa àtúndè, kí ni ìtumọ̀ àtúndè? Àtúndè náà ni pé àwọn ìdè kọ̀ọ̀kan bíi kan gbẹ́bọ sílẹ̀ ká kọjá ń bẹ̀. Ihun tí wọ́n fi pẹ̀lú ẹbọ àmọ́, nǹkan tó sọ pé ó máa ṣẹlẹ̀ sí ẹni tó máa kọjá ń bẹ̀, àmọ́ irú nǹkan báyìí ó máa ń fa ìdè sínú ayé ẹlòmíì. Kì í ṣe gbogbo èèyàn, ṣùgbọ́n àwọn kan wà ní tó fa ìdè sínú ayé wọn nìyẹn. Àwọn kan wà tó yẹ pé àwọn èpè kéékèèké tí wọ́n gbéra wọn ṣẹ́ àbí tí ẹnìkan ṣẹ́ fúnra wọn, ó máa ń fa ìdè sínú ayé èèyàn. Àwọn èpè kan wà tó ṣe pé èpè orí ahọ́n ni, ṣùgbọ́n ẹni tó ṣẹ àyànfẹ́ Ọlọ́run ni. Irú àwọn èpè bẹ́ẹ̀ ó máa ń fa ìdè sínú ayé èèyàn. Ogun ìdílé ó máa ń fa ìdè sínú ayé èèyàn. Oríṣiríṣi nǹkan ló lè fa ìdè sínú ayé èèyàn. Ṣùgbọ́n ọ̀nà wo náà fi ń tú ìdè? Ohun tó ṣe pàtàkì nìyẹn. Kì í ṣe pé kí ló fa ìdè sínú ayé èèyàn. Ọ̀nà kan wà tó fi ń tú ìdè tó ṣe pé ẹ lè fi bẹ́ẹ̀ bá pàdé lórí social media. Àfi lẹ́nu Dr. Lékan Sàlámì, nítorí pé tinú ẹyin gangan èèyàn lèmi máa ń fún yàn jẹ. Mi kì í fúnni ní títa ẹyin. Tá a bá fẹ́ ṣe bọ́n ṣe máa ń ṣe láyé àtijọ́, ẹ jẹ́ ká wá àfòmọ́ orí igi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kí là ń pè láfòmọ́? Ẹ súnmọ́ àwọn àgbàlagbà kí ẹ mọ̀ tó ń pè láfòmọ́. Àfòmọ́ is parasite. Kí là ń pè ní parasite nínú igi oko? Òun náà ni ewé tí ò yẹ kó wù lórí igi kan táwa bá níbẹ̀, òun ni à ń pè ní àfòmọ́. Àwọn òyìnbó a máa pè ní parasite torí ohun tí ò yẹ kó wà níbẹ̀ tó wà níbẹ̀ ni. Fún àpẹẹrẹ, ó ṣeéṣe ká rí igi ọsàn tó wù, ká wá rí ewé àgbálùmọ́ kó yọ lára ẹ̀. Ewé àgbálùmọ́ tó yọ lára ẹ̀ yẹn, àfòmọ́ ni, torí ó fò mọ́ igi ọ̀hún ni. So tá bá ti wá àfòmọ́ orí igi ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta, ẹ jẹ́ ká wá ẹ̀fọ́ yánrin. Oríṣi ẹ̀fọ́ kan náà ń pè ní ẹ̀fọ́ yánrin. Á wá gún papọ̀, tá bá ti gún, ẹ jẹ́ ká fi iyọ̀ díẹ̀ sí ká tó kó ọṣẹ sí. Á wá gún, á jẹ́ pé ẹ̀fọ́ yánrin, àfòmọ́ oríṣi igi mẹ́ta àti iyọ̀ sebẹ̀ díẹ̀, á gún mọ́ṣẹ. Tá bá ti gún mọ́ṣẹ tán, á wá pín ọṣẹ yìí, á pín sí ọ̀nà mẹ́ta. Tá bá pín sí ọ̀nà mẹ́ta, a lè wẹ̀ ní ọjọ́ kan, bẹ́ẹ̀ sì ni a lè wẹ̀ ní ọjọ́ mẹ́ta. Tí a bá ti fẹ́ wẹ̀ alákọ̀ọ́kọ́, àbí ká tiẹ̀ wẹ̀ ní ọjọ́ kan, òun ló dáa jù. Tá bá fẹ́ wẹ̀ alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká mú aṣọ funfun díẹ̀, òun ni ká fi ṣe kànkàn, ká fi wẹ̀. Tá bá fẹ́ wẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká wẹ̀ ní ọ̀sán. Ọ̀sán yẹn tá bá fẹ́ wẹ̀, á mú aṣọ pupa díẹ̀, á fi ṣe kànkàn, á fi wẹ̀. Tó bá di ní alẹ́ tá fẹ́ wẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ká mú aṣọ dúdú, ká fi wẹ̀, ká wẹ̀ lọ́jọ́ kan náà, òun ló dáa. Ká má tún máa dá ọjọ́ sí, torí pé ẹ lè wẹ̀ alákọ̀ọ́kọ́, àmọ́ tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. So ẹ jẹ́ ká wẹ̀ ní ọjọ́ kan. Èyí tá bá wẹ̀ lálẹ́ yẹn, tá bá ti wẹ̀, ẹ má jẹ́ ká jáde mọ́. Bá bá ṣe wẹ̀, ẹ jẹ́ ká lọ sùn bẹ́ẹ̀ ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ìdè tó wà nínú ayé wa, Ọlọ́run ó bá wa jà. Ẹ má gbàgbé pé orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé, President fún ẹgbẹ́ Association of Africa Tradition and Culture. Tí wọ́n náà bá nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ AATC tí mo dárúkọ yìí, ní ta máa ń ṣe ń bẹ̀ ni pé a máa ń kọ́ra wa ní àṣírí pé ìṣòro tó sọ pé o ní, lọ lo nǹkan báyìí, lọ lo nǹkan báyìí. Ní ta máa ń ṣe nínú ẹgbẹ́ náà nìyẹn. Àti wá darapọ̀ lé ₦2,500 ní registration. Bákan náà, ₦2,500 ní ID card, ó jẹ́ ₦5,000. A ní ẹgbẹ́ tá a ti kóra wa jọ lórí WhatsApp. Ẹgbẹ́ tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ social media lásán o. Ẹgbẹ́ tá a register pẹ̀lú ìjọba ní Abuja ni. Ó ní CAC approved. So tó bá ti san ₦5,000 tá à ń sọ yìí, ẹsẹ̀kẹsẹ̀ la máa add ẹ̀ mọ́ ẹgbẹ́ náà lórí WhatsApp.